Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Òwe kan ni mo tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ because òwe yẹn, òwe ayé àtijọ́ ni o. Wọ́n ní ẹyẹ ilé kì í bónílé jẹ, kó bónílé mu, kó dọjú alẹ́ kó yọrí. Òwe ayé àtijọ́ ni o. Tí èèyàn bá ṣì ń believe òwe yẹn, ó ń ṣe rẹ̀. Nowadays, ẹyẹ ilé á bónílé jẹ o, á bónílé mu o, tó bá dọjọ́ kú á yọrí o. Even kíyàn tó kú, á yọrí. Àwọn tó ń báyàn jẹ gangan, àwọn lọ̀tá yàn. Bó ṣe máa ń sọ, ẹni tó mọ̀ ẹ́ rí ò lè ṣe ẹ́, ẹni tó mọ̀ ẹ́ rí ló máa ń ṣèyàn ńgbà míì. Tó bá wá ṣèyàn, ìyẹn ló máa ń dùn yàn jù. Wọ́n ti bẹ́ ẹ jẹ, wọ́n ti bẹ́ ẹ mu. A lot of people, they will never be there for you. Nǹkan tó ń rí gbà lọ́wọ́ ẹ lọ́ ṣe ń ṣe ọ̀rẹ́ ẹ o. Kì í ṣe pé wọ́n fẹ́ràn ẹ o. Some of them will like you and love you, but a majority wọn ò fẹ́ràn ẹ o. Torí bó ṣe jẹ́ sí wọn, generosity ẹ, bó ṣe carry wọn along, nǹkan tó ṣe like ẹ nìyẹn, not for any other reason. So ká má jókòó sí gbogbo àwọn òwe ayé àtijọ́ yẹn. Even sometimes it doesn't even work in the olden days. Àwọn èèyàn wọn á dà ẹ́. Ní tó máa ń burú jù ni pé kéèyàn stab ẹ in the back. Ìyẹn gbogbo nǹkan ló máa ń dùn yàn jù gbà mí. But kí o wá turn back, kó wá wo ẹni tó mú ọ̀bẹ àbí fork àbí whatever dání tó ń gún ẹ. Ẹni tó nífẹ̀ẹ́, tó trust, tó ń ṣe nǹkan fún, tó ń jẹ, tó ń mu lára ẹ, àwọn ló máa mú ọ̀bẹ yẹn dání. Wọ́n ní bógiri ò lanu, aláǹgbá ò lè rí ibi wọbẹ̀. Nísìnyí, òwe yẹn náà, òwe ayé àtijọ́ ni. Bógiri ò lanu, wọ́n á mú àáké, wọ́n á fọ́ ògiri yẹn, wọ́n á wọlé o. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. A lè dáná sunra wa torí a fẹ́ jẹ́ kí èèyàn kan kó tútù má mú. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹyẹ ilé òun bónílé jẹ, kò ní bónílé mu, kó jọjọ́ kú kó yẹrí. Òwe ayé àtijọ́ ni o. Wọ́n á yẹrí because ìjọ́ tí ò bá rí nǹkan fún wọn mọ́, ìjọ́ yẹn ló dọ̀tá wọn. Ìjọ́ tó bá rí nǹkan fún wọn mọ́, wọ́n á lọ síbòmíì. Ẹlòmíì ó ti ní list àwọn tó ń ṣoore fún. Wọ́n máa tick wọn báyìí ni. Wọ́n lè béèrè 5,000 náírà lọ́wọ́ 20 people. Wọ́n á wò pé at least 10 or eight wọ́n á fáwọn lówó yẹn. Let's take good care of ourselves. Kì í ṣe ọ̀rẹ́ nìkan ló ń dàyàn o. Ọkọ ń dá ìyàwó, ìyàwó ń dọkọ. Ọmọ pàápàá ń gbà mí. Ọlọ́run má jẹ́ ká bímọ tí ò láàánú wa. Ọmọ pàápàá ń gbà mí, wọ́n ò rí tiwa rò because selfish world la wà yìí. But òwe pé ẹyẹlé á bá kinní kan jẹ, kò ní bá nǹkan kan jẹ, tó bá dọjọ́ kò ní yẹrí, wọ́n máa yẹrí fún ẹ. The only thing ni pé pọnmi sílẹ̀ dòǹgbẹ, má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Tó jẹ́ pé $100 ló ń pa, save at least $30 or $40 fún ọjọ́ tó bá ní lè ṣiṣẹ́ mọ́. Have health insurance, have life insurance, have savings. Bí wọ́n bá ṣe ń dàgbà sí, ara máa ń kọṣẹ́. A lè má lè ṣiṣẹ́ mọ́ bíi ti tẹ́lẹ̀. It's part of aging. Torí la ṣe máa rí nsìn pé a lot of us are wearing glasses. A lot of us wọ́n ti ṣe cataract surgeries. A lot of us wọ́n ti ṣe glaucoma. A lot of us, mobility wọn kò sharp bíi ti tẹ́lẹ̀ mọ́. They using cane, walkers, wheelchair. Etí ẹlòmíì tí ń lo hearing aid. Ẹlòmíì eyín, gbogbo eyín ẹnu is denture. It's part of aging. A máa máa gbàgbé nǹkan, a máa tún rántí. Èyí tó dáa ni pé kí wọ́n gbàgbé nǹkan pátápátá. Ìyẹn ní Alzheimer's disease. Tó ò ní mọ bó ṣe jẹ́, ò ní mọ ìyàwó, ò ní mọ ọkọ, ò ní mọ àwọn ọmọ ẹ mọ́. Ọlọ́run ọba kò ní jẹ́ kó jẹ́ portion wa. But pé ẹyẹlé kò ní bá onílé jẹ, kó bá onílé mu, kó di alẹ́ kó yẹrí, wọ́n máa ń yẹrí ńsìnyí o. Wọ́n ní kó tọ́jú ara ẹ o. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí, tó bá dénú ẹ̀ á dodindi. Peace out, ire o.